Promised land.
Ọ̀ṣínbàjò àti Tinubu, ìtẹ́mi fọwọ́ sí, kò sí ìtí mi fọwọ́ sí, mo fi gbogbo aṣẹ́ níwọ̀n.
Personally, mo prefer Ọ̀ṣínbàjò ju bàbá lọ.
Tinubu is old man. We no want that age anymore.
Àwọn méjèèjì ẹ kò sílẹ̀ tó lè mú adélẹ̀ yìí.
Bí a kò sí gbẹ̀kẹ̀lé inú àwọn méjèèjì.
For me, I would prefer Osinbajo to go there.
We are tired of all these old men.
Ránkàdé èdè ọ̀gá, ránkàdé èdè ọ̀gá, wọ́n á kó sí ẹnu, wọ́n á kó sí èmi nù, kò yẹ sẹ́yìn pé àní lójútu ara wa.
Tó bá fẹ́ dogun kó dogun, bó fẹ́ dìjà kó dìjà.
Aṣíwájú ló lè ṣe tó máa dáa.
Orúkọ mi ni Ọládípọ̀. Okay, based on the question tẹ́ béèrè pé either Ọ̀ṣínbàjò àbí Tinubu, pé ṣó lè gbé wa dé promised land. The thing is that you can only hopeful unto God, Ọlọ́run tó dá wa, because àwọn èèyàn wọ́n ní even nǹkan Bíbélì kan sọ pé ègbé ni fún ẹni tó fi ẹlẹ́ran ara ṣègbẹ́kẹ̀lé. Ọlọ́run nìkan náà ló lè kó ló lè mọ, ló lè choose right person fún wa tẹ́ pé yes, olúmọ tó máa kó sí ẹni yẹn nú, because ọ̀tọ̀ ni pé kíyàn nípinnu pé òun fẹ́ lọ ṣe nǹkan, kó débẹ̀ kí ìpinnu ẹ̀ yí padà. Gbogbo yẹn, Ọlọ́run náà ni pé you can only keep praying to God to give us to make a right choice for us, irrespective of pé personality ẹni tí you aspire. That's the major thing.
Orúkọ mi ni Afa Blessing FM. Fún ìbéèrè tí ẹ béèrè ní ọwọ́ mi, àwọn méjèèjì mi rò bóyá ó yẹ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, torí pé Nàìjíríà lè máa sin èèyàn ní gbogbo ìgbà, and then ní láti lo ẹlòmíì tí kò ti ṣe any post, tí kò ti lo any position kankan ní Nàìjíríà yìí, tó jẹ́ innocent person. Bóyá tá a bá lè ṣe yẹ, mo believe pé agbọ́rọ̀ náà Nàìjíríà yìí ó máa dára ju àwọn tó yẹ kí wọ́n ti wà ń bẹ̀ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ kí àti rí nǹkan tí wọ́n ṣe ńgbà tí wọ́n jẹ́ governor ní state yìí. Àná dẹ̀ máa wù mí pé kí gbogbo wa tá a bá lè change position ni pé bóyá ká lo ẹlòmíì tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí, tí kò tún ṣe pé bóyá nítorí pé ìfẹ́ ara ẹ̀, nítorí agbára, ní pé kó lè jẹ́ pé àwọn náà nìkan náà ni wọ́n máa máa rule wa. Ìyẹn ló máa dára fún wa lórílẹ̀-èdè yìí. Ẹ rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀ láyé àwọn bàbá wa nígbà tó lọ fẹ́ lọ gba òmìnira orílẹ̀-èdè yìí. Ibẹ̀ ni gbogbo wàhálà yìí ti ṣẹlẹ̀. Àǹtí wọ́n bá fẹ́ kí ìkan dẹ̀ dára, kò ti ṣe ní tó ṣe ń ṣe yìí lọ́ máa fẹ́ kí ìkan dára. Wọ́n ní láti jọ jókòó together, kí gbogbo wọn jọ jókòó, àwọn èdè mẹ́tẹ̀ẹ̀ta kó jọ jókòó papọ̀, kó jọ ṣe ìpàdé ní pé òkè báyìí la ṣe fẹ́ kí orílẹ̀-èdè wa, báyìí la ṣe fẹ́ kí ó máa lọ, kó máa lọ gẹ́gẹ́ bí tí wọ́n ṣe ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí bóyá tí Yíbò bá kọ́kọ́ ṣe fún ọdún 4, kó jẹ́ kí Yorùbá náà ṣe ní ọdún 4, kó jẹ́ káwúsá ṣe ní ọdún 4, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ṣe máa máa wà ní ìrọ̀rùn. Àmọ́ tá a bá wò ó gẹ́gẹ́ bí tí wọ́n ṣe pín láti bẹ̀rẹ̀, a máa rí pé ìkọ́tọ́ fún àwa Yorùbá òun náà ní agbára education, tó yẹ kí àwọn Yíbò business ni wọ́n fún wọn, àwọn Haúsá òun náà fún ní agbára láti máa rúlu orílẹ̀-èdè. Nǹkan tí ó fà á nìyẹn. Tí wọ́n bá dẹ̀ dúró lórí pé nǹkan tí wọ́n pín, torí nínú ẹ̀sìn tiwa Islam, àlìkáwá ni ó ṣe tó kókó lọ́pọ̀lọpọ̀ ni pé nǹkan tá a bá ti jọ fi sílẹ̀ láti bẹ̀rẹ̀, òun náà ni arúgbó máa tẹ̀lé. Nǹkan tí ó ṣẹlẹ̀ ni.
Orúkọ mi ni Àjẹròǹkẹ́. Ṣe rí ní ntẹ́mi rí ni pé so far, tá a bá ń gbé àwọn méjèèjì sójú òṣùwọ̀n, mo sì personally mo prefer Ọ̀ṣínbàjò. Bàbá ti dàgbà, wọ́n tiẹ̀ tún jẹ́ ká fún àwọn tí wọ́n ní okun àti agbára láti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa, ká fún wọn láàyè láti ṣe. Àwọn tó ti dàgbà, kán fún wọn ní òye, kán support wọn pẹ̀lú ọgbọ́n àti knowledge tí wọ́n ti fi ń gbé bọ̀ láti tẹ́lẹ̀, kán fi support wọn, kán jẹ́ káwọn ọ̀dọ́ tó ní okun àti agbára ṣe. So nítorí ẹ̀ lèmi ṣe prefer Ọ̀ṣínbàjò ju bàbá Tinubu lọ. Káyé ṣe ọ̀tá ara wa ni, kí Yorùbá yé ṣe ọ̀tá ara wọn. Bàbá Tinubu Yorùbá ni wọ́n, bàbá Ọ̀ṣínbàjò Yorùbá ni wọ́n. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti ń vote. Táwọn méjèèjì bá dẹ̀ wà lórí òṣùwọ̀n, màá dìbò fún Ọ̀ṣínbàjò. So káyé ká kàn fi ojú wò ó pé kíyà má bàjẹ́ wá, kí àwọn aráàlú má jẹ́ ká rí, ká wo àǹfààní tí ẹnìkọ̀ọ̀kan máa jẹ́ ń bẹ̀ bọ̀, àǹfààní tí gbogbo wa máa jẹ lápapọ̀ nìkan jẹ́ ká wò níbẹ̀, ká fi yan, ká fi ọgbọ́n àti òye yan ẹni tó dáa. Orúkọ tèmi ni Rónkẹ́ Àjẹ́.
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Ọ̀dẹ́bí. Ẹ ṣé gan ni. Nǹkan tèmi mọ̀ sí nǹkan tó wà nílẹ̀ ni pé Aṣíwájú ló lè ṣe tó máa dáa, because Aṣíwájú ti ṣe Lagos State àti rí nǹkan tó ṣe. A dẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá tó dáa ni. Ó máa jẹ́ ọmọ tó máa gbọ́rọ̀, àfi tó bá yẹ ọmọ àlè Yorùbá nìkan náà ló kù. Èmi mọ̀ pé Aṣíwájú ló lè ṣe tó máa dáa. Ẹ jẹ́ ká gbìyànjú ká gbé síbi ọ̀dọ̀ Aṣíwájú, ẹ jẹ́ ká jẹ́ kó ṣe. Ọ̀ṣínbàjò ti ṣe vice náà, adẹ̀tí àwọn náà dẹ̀ ti mọ bó dẹ̀ ṣe ń lọ. Ẹ jẹ́ kó jẹ́ kẹ́lòmíì entirely kó tiẹ̀ bọ̀ sàjẹ́ bẹ́ẹ̀. Tí Ọ̀ṣínbàjò tó bá bọ́ síbẹ̀, wọ́n á ní nǹkan tí Buhari ṣe kù ló ń ṣe, kó má sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu, kó jẹ́ ká Aṣíwájú bọ́ síbẹ̀. Ẹ má jẹ́ ká fi yànjú fi ṣe. Ṣó sì yé yín? Nǹkan tèmi mọ̀ ni pé ọpọlọ ni. Ṣó sì yé yín? Ẹ jẹ́ ká ru ọpọlọ. Ah, bàbá yìí mọ̀ nípa òṣèlú gidi ni. Ó mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Ṣé rí nípa age or bóyá àìsàn ara yẹn, ẹ jẹ́ ká fi yẹn ṣe. Tó bá débẹ̀, á tọ́jú ara ẹ̀. Gbogbo wa náà la mọ bí ìlú ṣe, gbogbo wa náà la mọ bára wa ṣe rí. Ẹ jẹ́ ká fi sílẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kó ṣe ná. Èmi support Aṣíwájú o.
My name is Mr. Chuksumba. Tinubu is old man. We don't want that age anymore. Because one day in Nigeria, 100 days in London. We want to treat himself. We don't need it. Let me where they stand up, come and rule Nigeria. We are tired of all these old men. In Nigeria is not one set of the tribe of people. Let us fix Nigeria in right place before we talk of who it is, who it is. Now somebody is capable. Even if Hausa man come back to be a capable man to fix Nigeria in right way, I will vote the person.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí ó lágbára, ó lágbára. A lè àwọn méjèèjì tá ẹ sọ yẹ, wọ́n jọ ọ́ dùn ni, wọ́n máa bọ́ sọ́wọ́ ẹnìkan o, wọ́n jọ ọ́ dupò yẹn ni, ó lè bọ́ sí wọn lọ́wọ́, ó lè máa bọ́ sọ́wọ́ ẹnìkan náà méjèèjì. Àdúrà tá a kà máa gbà ní pé ẹnìkan tó wá bọ́ sí lọ́wọ́ náà méjèèjì, nínú Tinubu, nínú Ọ̀ṣínbàjò, ẹ̀kọ́ tó kọ́ bá bọ́ sí lọ́wọ́ nínú wọn, kọ́lọ́run kó ṣe ọ lẹ́ni tójú wọn máa láàánú Nàìjíríà, torí àfẹ́ kí Nàìjíríà kó jẹ́ pé àti ẹ̀fẹ́ ìnira mọ́, ìnira ti máa pọ̀ jù ní Nàìjíríà. Owó mọ́tò gan o kò ṣeé kó. Nígbà tẹ́yìn bá ṣiṣẹ́ tó gba bíi 20,000 lọ́sùn, kó lè fi 20,000 yẹn kó fi ọkọ̀, kí ló fẹ́ jẹ? Ọ̀dẹ̀ sọ pé Nàìjíríà fẹ́ kó lè pọ̀, báwo ló lè ṣe ní wà? Òun ni kọ́lọ̀ àwọn méjèèjì ọjọ́ ọdún kò yẹ kọ́lọ̀ jó ẹ tó bá máa bọ́ sí nínú àwọn méjèèjì yẹn, kọ́lọ̀ Olódùmarè kó ṣe ọ́ láàánú, kó lè ṣe ọ́ lólóore.
Sunday lórúkọ mi. Ojú ẹ mi ò fojú kankan wò ó, ẹni tó bá ti wù kó jẹ, kí tèmi ṣáà ti dà, kó dẹ̀ rọ̀ mí lọ́rùn. Nǹkan tí mo rí nìyẹn. Kò sí nǹkan. Ọ̀ṣínbàjò àti Tinubu ní tèmi fọwọ́ sí. Kò sí ìtí mi fọwọ́ sí, mo fi gbogbo aṣẹ́ níwọ̀n tó bá ti máa wọlé, kó ṣáà ti rọ̀ mí lọ́rùn, kémi ti máa tọrọ jẹ, kí n ti máa làálàá, kí n máa dààmú. Ó tán. Tó bá fẹ́ dogun kó dogun, bó fẹ́ dìjà kó dìjà. Ah, èmi ò mọ kínní. Ẹ̀bá àwọn kan náà jagun aláràngbà, náà jagun alárànjọ́sí, àwọn kan jagun ajérò. Ẹ mọ̀, wọ́n jagun torí kíni kó lè dáa tó wọ́n dẹ̀ nígbà tán jagun wọn, wọ́n ṣe bó ṣe wù wọ́n nígbà tán dẹ̀ ṣe tó ìyẹn ò pẹ́ anybody. Wọ́n jagun wọn, wọ́n dẹ̀ rí bóyá fẹ́ kó rí, ó rí bẹ́ẹ̀, bí ó dẹ̀ rí bẹ́ẹ̀ kò kàn mí, kémi ṣáà ti kí n ti máa kú, kí n dẹ̀ ti gbádùn tèmi, kò jù bẹ́ẹ̀ lọ.
Olúwayẹmí Martins. Ọlọ́run nìkan ló lè ṣe, ló lè gbàkóso. Àwọn méjèèjì ẹ̀jẹ̀ wọ́n ti wà níjọba tẹ́lẹ̀, gbogbo ẹ̀nà là ń rí lọ́wọ́lọ́wọ́. But tá a bá fi ọ̀rọ̀ wa lé Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run ló lè gbàkóso. Àwọn méjèèjì ẹ kò sílẹ̀ tó lè mú adélẹ̀ lè. Àwa Yorùbá, àlọ́ Yorùbá à lóòótọ́, tá a bá lóòótọ́, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀. Ìlú tó bá ti lóòótọ́, ẹ rí i pé a máa tò. Àwọn òyìnbó, òótọ́ ló gbé wọn dé ibi tán wà dé ní. Gbogbo nǹkan tó òyìnbó ń ṣe láti 20 years back, òun náà àti máa ṣe dì sí i. But àwọn èèyàn wa tó wá ti débẹ̀ tán, wọn ò fẹ́ràn ara wọn. Ibi tó wà dẹ́ ti sífẹ̀ẹ́ kò lè sí lọ síwájú. Ibi tó wà ti sóòótọ́, wa máa tì í bẹ́ẹ̀ ní ti ẹran ni. But ẹ bá lóòótọ́, stand firmly with your point, wọn lè tì anyhow. But òótọ́ la nídìí nílùú yìí. Tinubu wẹ́, òun náà gbìyànjú tiẹ̀ ni. Ebi òun ló control Èkó, ó ń control àwọn other states. What is the ebi àpò ara náà ló ń jà sí. Wo owó tó ń ná fún campaign, everything, lọ sílẹ̀ Haúsá, lọ sí everywhere. Bó ṣe wà yìí kò yẹ kó wà bó ṣe wà yìí now. Our people, our politicians are very wicked. So that's what I can say. Ọlọ́run ló lè kún adílẹ̀ dèní. Ẹ́ ah, Ọlọ́run nìkan la lè a lè fún anybody láyé sẹ́ẹ̀. Ibi tá a bá ìlú yìí dé, I bought my first car in 1970. Mo mọ nǹkan tí ìlú yìí rí. Ẹ ò bó ṣe rí lè ní.
Kò sẹ́ni kankan, àfi Ọlọ́run ló lè ṣe. That's all. Àfi Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, we are deceiving ourselves.
Orúkọ mi ni Mrs. Abdulaziz Ọmọlára. Ọlọ́run ọba ni àwa gbèrò pé ó lè ṣe, àmọ́ lóòótọ́ Ọlọ́run ní sọ̀kalẹ̀ látòkè, èèyàn náà ló máa rán bọ̀ sí. Ìmọ̀ràn tẹ́mi fẹ́ gba àwọn ìjọba wa àti àwọn tó wà nínú ipò ní gbogbo àwọn tó bá fẹ́ bọ́ síbẹ̀, kó ní ìbẹ̀rù Ọlọ́run, kó ní ìbẹ̀rù Ọlọ́run, because gbogbo wa náà la rí bílù ṣe rí, a rí bílù ṣe rí. Kò sówó, kò sóúnjẹ, kò síṣẹ́. Àwọn ọmọ wa ṣiṣẹ́ a níbọ̀ títí títí pa fi rán àwọn ọmọ nílé ìwé. Àwọn ọmọ kàwé tó wọn ò ríṣẹ́. Kọ́lọ́run kó ṣàánú wa, kí wọ́n bá wa tọ́jú gbogbo ohun tó nǹkan essential of life, oúnjẹ, aṣọ wíwọ̀ àti ilé gbígbé. Èyí tó tún tẹ̀lé ní health, àmójútó nípa ọ̀rọ̀ ìlera wa. Lómi, in fact, majorly everybody ló ti di chairman local government ilé ààrẹ, torí fúnra wa la máa provide iná, fúnra wa la máa provide omi, fúnra wa la máa provide hospital, general hospital. Àrí general hospital lọ, private ni. Generator là ń lò, a fi ń faná sílé wa. Borehole la ṣe la fi ń mu mi. So ṣé àti di chairman local government ilé wa bẹ́ẹ̀ yẹn? Kọ́lọ́run bá kó bá wa tó gbọ́ ẹ̀yẹn ni kó bá wa mójútó, kíjọba bá wa mójútó, kí wọ́n ṣàánú àwa mẹ̀kúnnù. Gbogbo wọn ni èèyàn dáadáa lọ́dọ̀ ti tèmi, torí gẹ́gẹ́ bí ní ìmọ̀ ṣẹmọ̀, kálukú ló ní entitled ẹ̀, kálukú ló ní entitled sí opinion ẹ̀. Tinubu àti rí ohun tí wọ́n ṣe ní Lagos State, inú wa dẹ̀ dùn, ọkàn wa balẹ̀. Ọlọ́run bá a ṣe àlékún àlàáfíà fún wọn, á jẹ́ kó ṣe dáadáa. Ọ̀ṣínbàjò náà, ẹ̀yin Ọlọ́run ni, ẹni Ọlọ́run ni. Mo fẹ́ràn professor ni wọ́n. Kódà mi ti máa ń wò wọ́n lórí tẹlifíṣàn kó tó di pé wọ́n di vice president. So tí wọ́n bá tún di president, àwọn méjèèjì èèyàn dáadáa ni wọ́n, àmọ́ kí wọ́n jọ gbà fún Ọlọ́run fúnra wọn, torí gbà fọlọ́run òun ní sinmi.
Orúkọ mi ni Olúwaṣẹ́gun Adéṣọ̀kan. Ohun tèmi rí sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé gbogbo bẹ́ẹ̀ ṣe gbogbo wọn láti ṣèjọba rí tẹ́lẹ̀ pé wọ́n gbà káwọn ọ̀dọ́ bọ́ bẹ̀ ìbàdà tí a kò sí gbẹ̀kẹ̀lé inú àwọn méjèèjì, àti Tinubu àti Ọ̀ṣínbàjò. Ṣé wọ́n ṣetán láti ṣìlú? Torí pé àwọn ìjọba wa lórílẹ̀‐èdè yìí, àwa là ń ṣì wọ́n, wọn ò ṣìlú. Àwọn ìjọba òkè òkun, àwọn ló ń ṣìlú fún ara wọn, ṣùgbọ́n àwọn ìjọba Nàìjíríà, ìlú ló ń ṣì wọ́n, wọn ò sí aráàlú. Àtẹ̀kíní àtẹ̀kejì wọn, àti Tinubu àtọ̀ṣùnbàjò, tí wọ́n bá débẹ̀, wọn ò ṣe ń ṣetán láti ṣìlú yẹ pé ìlú ọ̀nà tó máa ṣì wọ́n. Kọ́lọ́ kan ràn wá lọ́wọ́ àti ń ṣì wọ́n láti yẹjọ́ yìí. Wọ́n ti wà mẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́, síbẹ̀ náà wọn ò fẹ́ kú ń bẹ̀ mọ́. Tinubu ó ti dàgbà, ó yẹ kó náà ṣe kíni, kó fi ilẹ̀ ètò ẹ̀jẹ̀ ti tó. Ọ̀ṣínbàjò náà ti jẹ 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 jẹ, ṣẹ́ fẹ́ jẹ pa ni, wọ́n fẹ́ jẹ Nàìjíríà pa tó bẹ́tà kí wọ́n lọ jókòó, kó jẹ́ ẹni tó náà fẹ́ jókòó bẹ́ẹ̀ kó débẹ̀. Tó a ní gbẹ́kẹ̀lé inú àwọn méjèèjì o. Ọlọ́run nìkan lè gbẹ́kẹ̀lé wá wà lọ́wọ́ ẹ̀. Bí mi ṣe wo àní gbogbo wọn pátá, wọ́n kàn ń tàn wá jẹ ni. Gbogbo ọgbọ́n ìpìlẹ̀ tí wọ́n ń dá yẹn, èmi ò rí kankan tí wọ́n fẹ́. Wọn ò fẹ́ sí Nàìjíríà, wọ́n fẹ́ káwọ́ sí wọn ni. Gbogbo ọgbọ́n ìpìlẹ̀ tí wọ́n ìpìlẹ̀ ń dá yẹn, ọgbọ́n wọn àlùwàlú ológbò àti kẹranjẹ ni. Tó gbogbo ọgbọ́n tí wọ́n ń dá, gbogbo ọgbọ́n tí wọ́n ń dá, irọ́ náà wọ́n ń pa, wọ́n kàn ń tàn wá jẹ ni. Àtàwùsá àti Yorùbá, ibì kan náà gbogbo wọn ṣe kí ni, gbogbo wọn sì ń dúró lé lórí. Bí APC bọ́ bẹ̀ lónìí, kò sí ìdánilójú pé àwọn náà ló wà mí láti ọjọ́ ẹ̀. Bí PDP náà dẹ̀ bọ́ bẹ̀, àti rí ìdánilójú pé wọ́n fẹ́ sin aráàlú. Ẹni tó fẹ́ sin aráàlú la nílò, kì í ṣe ẹni tó pé wọ́n fẹ́ ká aráàlú ó sin àwọn.
Nǹkan tẹ́mi rí sí ni pé
àwọn méjèèjì tó ń bá ti ń jà sọ̀rọ̀
oyè ẹyọ kan, ìlú ò lè rọgbọ o, àbí kó jọ pera wọn. Àgbàlagbà làwọn méjèèjì.
Lóòótọ́, Tinubu ló mọ̀ Ọ̀ṣínbàjò débẹ̀.
Ẹ̀tọ́ yẹ kó jọ jókòó, jọ bára wọn sọ̀rọ̀ torí àwọn èwe wa.
Ṣé o mọ̀ pé wọ́n ní ẹ̀sìn iwájú tẹ̀yìn ń wò sáré? Mi ò ń sọ olóṣèlú o, oníṣẹ́ ọwọ́ lèmi. Mi ì dẹ̀ go against àwọn méjèèjì. It's a joker, but táwọn méjèèjì ò bá ti lè ṣe báyìí, àwọn méjèèjì máa fail, capital fail, total fail. Ṣé o pé àgbájọwọ́? Hey. Okay now, Èmi àti ọmọ bàbá kan náà ni wa. Àwa ń du baálé nílé wa. Àwọn kan náà tún wà ní sáìdì wa lẹ́gbẹ̀ẹ́ kejì. Àwọn náà wọ́n yẹn ń tẹ́tù fún baálé yìí. Tèmi àti ẹ̀ ò bá parí ìjà, a lè win ni o. Táwọn yẹn bá múra wọn lẹ́yọ kan, tèmi àti ẹ̀ ṣì ń fà á. Tí ọ̀pọ̀ èrò kan náà lèmi àti ẹjọ́ ní, ẹjọ́ máa pín sí méjì ni. Wọn kan tó ṣẹlẹ̀ lógùn State nípa ọmọ bàbá Ìjẹ̀bú pẹ̀lú Kàsámù. Sọpọ̀ ló jẹ́ ká lùsì bẹ́ẹ̀. Jẹ́jẹ́ ni kí lórúkọ ẹ̀ yìí, gómìnà tó wà ń bẹ̀, Dàpọ̀ Abíọ́dún. Wàláhì kò ṣe wàhálà, orí ló gbé débẹ̀ o. Jẹ́jẹ́ ló jókòó, ó mọ̀ pé òun ò lè káńtà àwọn méjèèjì yẹn. Kí ló wà ń bẹ̀? Ìkan náà ni wá, ó dà, mo gbà fún ẹ. Bẹ́ẹ̀ náà bá ṣe èmi ló kàn o, ọ ìwọ gbà fẹ́mi. Ẹjọ́ sọ, bóyá bá ti ń jà, àwọn méjèèjì ò lè débẹ̀. Mi ì lè parọ́ fún ẹ. Kò sí kan tẹ́nìkan máa fi mí ṣe o. Mi ò ṣe olóṣèlú, mi ì ṣiṣẹ́ ìjọba. Ṣùgbọ́n tí kan bá gbà fún kan, ó possible kọjọ gbéra wọn lókè. Láì ṣe bẹ́ẹ̀, wọ́n là gbọ́n jù wá lọ. Haúsá gbọ́n jù wá lọ. Wà wó lọ́wọ́ ń gbà yẹn. Tó ń pẹ́ tán bá láàrin Yorùbá rú. Awólọ́wọ̀ máa débi tó ń lọ. Ìgbà tábíọ́lá ti dúró báyìí, wọ́n against Awólọ́wọ̀. Táwólọ́wọ̀ débẹ̀, tábíọ́lá náà débẹ̀. Ẹ fi yòókù sàríkọ́gbọ́n, ó ti tó bẹ́ẹ̀. Wọ́n là gbọ́n jù wá lọ. Ránkàdé èdè ọ̀gá, ránkàdé èdè ọ̀gá, wọ́n á kó sí ẹnu, wọ́n á kó sí èmi nú. Tó jẹ́ sẹ́yìn pé àìnírójú tara wa. Ṣùgbọ́n àwọn àgbààgbà Yorùbá náà kí lẹ̀ ń wò. Kọ́rọ̀ ètò pẹ́ jù. Kọ́ pé wọ́n pọ̀. Yorùbá làwọn méjèèjì. Tí kò bá jẹ́ ń bẹ̀, bóyá ó lè fi fún ọmọ wa. Bóyá Ọlọ́run lè kó sínú ni. Torí pé ká jẹ president kan ló matter. Bí kọ́ lọ́n bá wa kó sínú, kó náà bójú wo lẹ̀ Yorùbá pé à, ìyà tí ń jẹ àwọn ọmọ ìyá òun jù. Ṣùgbọ́n táwọn méjèèjì báyìí ń continue báyìí.
My name is Ili Sunday. As you rightly mentioned, Tinubu going for the president, likewise Osinbajo. It's a free word. It's a free word to me. Whoever that emerge at the end of the day. But for me, I would prefer Osinbajo to go there as a technocrat. So whoever that entered, my earnest desire is to see God using such person to liberate Nigeria, because we are into problem already. There's confusion everywhere. Nigeria is down. So we just need somebody God can use to bring Nigeria, to lift Nigeria away from this problem.
Hello, my name is Lovett Oge. Concerning our solution running for presidency, I think time have come, if I'm to say it this way, for us to give the youth a platform or a voice when it comes to government, especially the presidency. Let's see what the youth got. So for Osinbajo running the presidency, I think it's enough for me. Personally, it's enough for me. Let's give the youth the platform. I think they will deliver well. Let's just give them a trial first. For now, any youth that is running, once they check the background, the education, portfolio, everything, their character, at whatever they have to deliver that is good. Let's just give them platform. That's the most important thing. Let's see what they have to do. Let's see what they have to offer before we now judge that the youth cannot be able to do well. The oldest have tried. So let's give the youth a platform.
My name is Princess. I'm a citizen of this country, not just by birth. This is my father's land. And of course, everything that every normal Nigerian citizen will wish for this nation is the best of the best. Tinubu wants to go for presidency. Osinbajo wants to go for presidency. Of course, if you rate the two of them, everybody will want to opt for Osinbajo. One, he's younger, he's more energetic, and then he's got Series of exposure and qualification. I'm not saying Tinubu is not exposed. Tinubu has avalanche of experience and all of that. But then those that have led us hitherto before now, how have they fared? Some of them are retarded in their ways of doing things because of their age. You cannot separate your physical strength from your mental ability, from your mental soundness, from the soundness of your mind. You cannot separate your health from the people you're ruling, because if you have to be going to the Western world every now and then for medical checkup, and then your home is left untended for. By home now, I mean a Nigerian citizen, they are left untended for, just like what is happening in this present dispensation. At every hour that everything is happening, our president is either in England, he's in this, he's in that. We don't even know whether we have a president, because it's more like we don't have a president. We are not feeling the presence of this government. There is so much hardship in this country, so much pain, so much bitterness, so much anger. People are carrying everything out on themselves because their frustration is just looming on the air everywhere. And you can't even air your views anymore. So it's more of an autocratic government. This is autocracy, it's no longer democracy. And Imam just spoke recently, and the next thing they did was to remove him and suspend him. What is that? And then we want to vote somebody like of his age range into the same order of leadership. I don't know what is going to happen. And then from the same platform, my brother, I think it will be bad market. Thank you.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.